Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé, ẹ̀ wá gbọ́ ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó ọ̀tá fà sókè tó yí dó borí. Bọ́ba ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá. Ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́, kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n, kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé. Mo kí lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa káàbọ̀ sí comprehensive report láti kóòtù lọ́ṣogbo lónìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọgbọ́n tá a mú bọ̀ láti kóòtù lónìí. Eléyìí ni ìṣàlàyé ní ọ̀rìn kìnìún ohun tá a bá bọ̀ láti kóòtù lónìí. Ní ọ̀sán yìí, láàárọ̀ yìí, a fi léde ìwọ̀nba nǹkan tí wọ́n sọ ní kóòtù àti kí ló ṣẹlẹ̀. Ṣùgbọ́n lọ́sàn-án yìí, lágbára Ọlọ́run, a wà ní déédéé aago 1 ó kù bí ìṣẹ́jú 10 ní Nigerian time, aago 1 ọ̀sán ó kù bí ìṣẹ́jú 10 báyìí. A ti gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ ní kóòtù. Àwọn ọmọ wa tí wọ́n wà ń bẹ̀, àwọn òṣìṣẹ́ wa, wọ́n ti ṣàlàyé fún wa ní ọ̀rẹ́ kìnìún. Gẹ́gẹ́ bí ìṣesí wa, àwa ó máa ṣàlàyé gbogbo ohun tó ṣẹlẹ̀ lọ́hùn náà ni a máa mú wá fún etí ìgbọ̀nyín. Ó yẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jájọ jẹ̀gbádùn ohun tí a fẹ́ rìpọ́ọ̀tù fún yín báyìí ní inú iléeṣẹ́ wa ń bí Bàbá Gbàgede Ìmọ̀ TV. Síwájú ká tó máa lọ, ẹ jẹ́ á jọ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Oṣù tuntun la tún ti wà yìí, January 1st. Abẹ ojú ti ń kán mi. December 1st òun náà la wà yìí nínú ìgbésí ayé. Àwa bẹ̀ Ọlọ́run pé ìwọ̀nba tó kù kí 2022 kó kẹ́rù rẹ̀ yìí, Ọlọ́run má jẹ́ kí 2022 kó wa mẹ́rù lọ o. Ọ̀ya àmì ẹ̀dá 2023 náà la tún ń retí. Ọlọ́run jẹ́ ó dé bá wa láyé láàyè àti láyé dùnú. Ká má sọ léyà dílé pẹ́, ká má sọ léyà, ká má sọ lé pẹ́, kó má di pé a sọ dílé pẹ́ o. Ẹ máa bá wa wo ibi tí wọ́n kọ subscribe sí. Ẹ̀yin tẹ́ ń wò wá lórí YouTube, ẹ máa bá wa tẹ̀ tẹ́ ẹ̀ bá ti tẹ̀ tẹ́lẹ̀. Bákan náà, aago tó wà lẹ́gbẹ̀ẹ́, aago ìránnilétí ni. Ẹnìkan sọ pé àwọn tẹ̀ lánàá náà, wọ́n ti tẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n àwọn ò rí notification. Ẹ máa rí díẹ̀díẹ̀, ẹ ní rí pé ìdí ni pé wọ́n lè send sí ilé ní kó tún jọ ọ̀sẹ̀ 3 sí. Ẹ̀yin lẹ́ẹ̀tẹ́ all. Bẹ́ẹ̀ bá ti tẹ aago yẹn, ṣàtẹ all, all. Tẹ́ bá ti tẹ aago báyìí, ẹ rí all lókè pátápátá. Ẹ tẹ option yẹn, N tó túmọ̀ sí ni pé gbogbo ìgbà tí Bàbá Gbàgede bá ti ń ṣètò mo fẹ́ máa wò, gbogbo ìgbà ni wọ́n máa send notification sí yín. Ẹ máa wá click lórí ẹ̀, á máa gbé yín wá sórí ìkànnì wa. Ká má bọ́pò lọ lóró èyí tẹ̀ wá lórí Facebook náà, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ òní à ń jẹ́ lórí Facebook. Ẹ máa bá wa follow wa. Ẹ̀yin tẹ̀ wá lórí Instagram, gbàgedemọ̀_22, ẹ follow wa ń bẹ̀ náà. Ó yá o, ẹ má jà waste time, ká bẹ̀rẹ̀ nítorí data àwọn èèyàn. Ní déédéé bíi aago 10:30 ó ní wọ́n gbé Abrahamu Adédoyin dé, ó ní wọ́n gbé dé pẹ̀lú àwọn tó kù wọn, ó ní wọ́n dé. Dr. Abrahamu wà ńbẹ̀, wọ́n wá, kódà ó tiẹ̀ tó múra àfà jàlábíà ló wọ̀ wá pàápàá. Ó dé ní bí aago 9:30 sí tó 10 sí after 10 ṣá, ó ní wọ́n dé. Ohun tó sì ṣẹlẹ̀ ni pé màmá wọ́n ní case kan ní court already tẹ́lẹ̀ tí wọ́n adjudicate lọ́wọ́. Sógbà tí wọ́n parí ẹ̀, ó ní ìgbẹ́jọ́ ti Adédoyin versus Timothy ló bẹ̀rẹ̀. So ẹ jẹ́ ká sáré lọ wò pápápá fáǹfààní ẹ̀yin tí ẹ wò tá a ṣe ní àárọ̀. Ẹ jẹ́ ká wo bá Adédoyin ṣe wọlé. Mò ń bọ̀.
Ọjọ́. Ibí ni.
Ah, Adédoyin lẹ́rí tí ó wọlé dé yẹn, kódà jàlábíà lówó ibi tẹ́ rò pa wé láwà ní sí ni, a dẹ̀ rí pé kò sí láwà ní lórí ẹ̀. Nígbà tí ó di pé ẹsẹ̀ wọn pé, òun náà ni Alájà Ìyáàfin Fatima Adésínà tí máa wá ṣojú bàbá Fálànà ni wọ́n dìde, wọ́n introduce ara wọn. Bákan náà Elizabeth Adéyẹmí, òun náà dìde, ó introduce ara rẹ̀. Àwọn méjèèjì ni wọ́n jẹ́ prosecuting counsel tí wọ́n wá sí kóòtù lónìí. Lẹ́yìn eléyìí làwọn defence counsel dìde. KK Ẹlẹ́ja, SAN ni wọ́n, Williams Ajayi àti Ọ̀gánijà, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n láwọn làwọn wá represent Abrahamu Adédoyin. Lẹ́yìn ẹni Muritala O Abdulrasheed, Ọlálékan Tani, Hasan Abdullahi àti Fatima Oraji, wọ́n ní àwọn ní agbẹjọ́rò fún ẹnìkẹrin àtẹnìkarùn-ún tí a fi ẹnìkejì, ẹnìkẹrin àtẹnìkarùn-ún tí a fi ẹ̀sùn kàn. Ou ìyẹn dìde, ó ní àwọn dìde fún ẹnì kẹta àti ẹnì kẹfà. Nígbà tí Okon Idet Ita táwọn wá ṣe aṣojú fún ẹnì keje, ìyẹn ní Adéṣọlá tí wọ́n fẹ̀sùn kàn. Lásìkò yìí ní KK Ẹlẹ́ja tí wọ́n léwájú fún gbogbo àwọn agbẹjọ́rò tí wọ́n jẹ́ defendant, àwọn dàdé, wọ́n ní a wá lónìí sí ilé ẹjọ́ yìí lónìí nítorí wípé a gba ìgbàláàyè láti pé ká kó àwọn agbẹnusọ. Wọ́n ní we appear to this honourable court for the issuance of summons to witness, in consequence of which this honourable court graciously issued the summon on 28 November 2022. Wọ́n là wá sí iwájú ilé ẹjọ́ yìí lónìí nítorí ìgbàláyè tí ilé ẹjọ́ yìí fún wa láti pe àwọn agbẹjọ́rò wa láti pe àwọn ẹlẹ́rìí tí a tún ní tí a fẹ́ wá fún ilé ẹjọ́ yìí. Ilé ẹjọ́ fún wa ní ìgbàláyè yìí ní on the 28 November 2022. Wọ́n ní ọjọ́ 28 Inú oṣù tá a wà yìí, inú oṣù tó lọ yìí lánàá, wọ́n ní on the 28 ẹ̀, ọjọ́ 28 làwọn gba summons yẹn láti kó àwọn ẹlẹ́rìí àwọn wá. Ó ní with some circumstances, nítorí àwọn kùdìẹ̀kudiẹ kan o, it's hard for the first defendant to call his witness to court today. The said witness is a police officer and by this speed he will not be available this week. If other defendants are with their witnesses, they can conveniently call them. Wọ́n ní lásìkò yìí ni Kéèké Ẹlẹ́jà wa sọ pé nítorí àwọn kùdìẹ̀kudiẹ kan tó ṣẹlẹ̀, ẹlẹ́rìí àkọ́kọ́ táwọn ní táwọn fẹ́ pè wá, wọ́n ní nítorí àwọn nǹkan tó ṣẹlẹ̀ kan díẹ̀díẹ̀, wọ́n lẹ́lẹ́rìí yóò lè sí ní kóòtù o. Wọ́n ní àkọ́kọ́ náà, ó jẹ́ agbófinró ọlọ́pàá, ọlọ́pàá ni. Wọ́n ní kò sì sí ní kóòtù. Wọ́n ní tá bá wá rí nínú àwọn akin agbẹjọ́rò àwọn ẹgbẹ́ àwọn o tó jẹ́ pé ẹlẹ́rìí tiẹ̀ wà ní kóòtù, wọ́n ní ẹni náà lè bọ́ síwájú kójó òní ó kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀rí tiẹ̀ tí ó mú wá. Muritala Abdulrasheed states that he had requested this court to make him come with his client witnesses on December 5th. Wọ́n lásìkò yìí ni Muritala Abdulrasheed, lára àwọn agbẹjọ́rò tí wọ́n jẹ́ defence counsel, wọ́n lòun náà wá sọ pé òun ti kọ lẹ́tà fún ìgbàláàyè fún ilé ẹjọ́ yìí pé ní on the 5, ọjọ́ 5 oṣù tuntun tá a wà nínú rẹ̀, oṣù December yìí, kí ilé ẹjọ́ gbà òun láàyè láti mú ẹlẹ́rìí tòun wá o. Wọ́n ní went on to query Fatima stand, who has no authority from the Attorney General of the state to represent Femi Falana. Fatima Adesina stood up and clears up every stump submitted by defense counsel Muritala O. Abdulrasheed. Muritala O. Abdulrasheed claims he is afraid of Fatima Adesina not having original copy of the fiat to back her. KK Eleja frowns at Fatima Adesina requesting the authority that backed her to be a prosecuting attorney on this case. Wọ́n ní ní àsìkò yìí, wọ́n ní Muritala Abdulrasheed, wọ́n ní ó wá sọ pé Fatima tó ń wá represent bàbá yìí, tó wá ń ṣàṣojú fún bàbá, wọ́n ní kò máa ní ìgbàláàyè lábẹ́ òfin láti máa wá ṣojú fún bàbá, nítorí pé fiat tó gbé bàbá Fálànà tó sọ́dọ̀ ẹni tí ń jẹ́ agbẹjọ́rò nínú ẹjọ́ yìí, wọ́n ní bàbá Fálànà nìkan ni fiat gbà láàyè o. Wọ́n ní kò gba Fatima láàyè rárá, pé ìyáàfin Fatima wíwá wọn síbí báyìí, wọ́n ní nǹkan tí ò tọ̀nà ni. Wọ́n ní nítorí ìdí èyí, wọ́n ní nígbà náà ni Muritala O. Abdulrasheed ló wá fi ohùn léde pẹ̀lú ìbínú wípé kò yẹ o kí ilé ẹjọ́ gba ìyáàfin Fatima láyè láti máa wá jẹ́jọ́ nínú ilé ẹjọ́ náà. Wọ́n ní lásìkò yìí ní Kéèké Ẹlẹ́ja lòun náà tún fi ẹ̀hónú tiẹ̀ hàn wípé kò sí àṣẹ kankan tí Fatima ní, tí ìyáàfin Fatima ní o, láti máa wá jẹ́jọ́, láti máa wá jẹ́ agbẹjọ́rò ní inú ilé ẹjọ́ yìí. Wọ́n ní ìyáàfin Fatima sì dìde, òun náà gbèjà ara rẹ̀, ló sọ pé òun ní àṣẹ láti wá ṣàṣojú fún agbẹjọ́rò Fẹ́mi Fálànà. Wọ́n ní lásìkò yìí lọ̀rọ̀ dìbò lọ ìyá mi o, lọ̀rọ̀ sì di họ́wùhọ́wù họ́wùhọ́wù wípé ṣé lóòótọ́ ni ìyáàfin Fatima láṣẹ àbí kò ní àṣẹ. Eléyìí ni wọ́n ṣe níwájú màmá Fatima, màmá Adépèlé, màmá Adépèlé Òjò tí wọ́n jẹ́ adájọ́ tí wọ́n jókòó. Àwọn agbẹjọ́rò yìí sì bára wọn, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní tàwọn síra wọn bẹ́ẹ̀. Chief Judge Adepele Ojo decries the manners of all attorneys, blaming them all for frustrating her proceedings, saying she might adjourn the case to January 20, 2023. Adepele Ojo requests all attorneys to sit and agree on the next line of action. She categorically showed her dissatisfaction and discomfort she begets traveling to Osun State late last night and with the attitude so far, begging all counsels to give this case a priority.
Wọ́n ní lásìkò tí wọ́n ń tahùn síra wọn yìí ní ìyá Adépèlé Òjó, ìyá tó jẹ́ adájọ́ tó sì já wọn ní adájọ́ àgbà fún gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní lásìkò yìí ni màmá wa fìbínú sọ̀rọ̀ wípé, "Kí ló dé tẹ̀ ń ṣàgbà bí èwe, tẹ̀ ń ṣòro bí èwe báyìí? Kí ló dé tí gbogbo yín ṣe bí amukun mẹ́kọ̀ọ́? Ẹ ṣe wá ṣe bí ẹni pé ẹ tiẹ̀ ní làákàyè kankan rárá? Ṣe bí akin adájọ́, akin ẹgbẹ́ mi adájọ́ ni agbẹjọ́rò nìyí, tẹ́ ẹ sì kàwé, kí ló wá dé tẹ̀ ń ṣe bí òpònú ọ̀fọ̀fún?" Màmá ní àwọn ò gbarú eléyìí o ní inú ilé ẹjọ́ àwọn. Bákan náà ni pé wọ́n ní màmá wa sọ pé ẹjọ́ foríkorí, kẹ́ ẹ fikùn lukùn, kẹ́ ẹ sọ fún mi kí ni nǹkan tí ká ṣe lẹ́yìn gbogbo àwọn ohun tẹ́ ń ṣe yìí. Wọ́n ní màmá dẹ̀ wá fi ẹ̀hónú hàn. Màmá tún wá sọ fún wọn pé inú mi ò dùn bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹjọ́ yìí o. Mo fọlọ́run búra pé kò tẹ́ mi lọ́rùn. Tí n bá lè wá látòdì níbi tí mo ti wá, tí mo rí wípé mo dé sílùú Ọ̀ṣun ní òru gànjọ́ lánàá nítorí ẹjọ́ yìí, tẹ̀yìn wá ń fọwọ́ ra ẹjọ́ yìí lórí, tẹ̀ ń ṣe bí ẹni pé ẹ̀kọ́ àtàkàrà lásán ni. Màmá ní kò tẹ́ àwọn lọ́rùn, àwọn ò sì lè fi ẹ̀hónú àwọn pamọ́. Màmá wa bẹ̀ àwọn agbẹjọ́rò wípé ẹ bá mi fún ẹjọ́ yìí ní ẹ bá mi fún ní àsìkò àti ààyè tó yẹ, kẹ́yìn náà sì mú lókùnkúndùn bó ti yẹ kẹ́ ẹ mú. Client, it's absolutely frustrating our already written judgment. Claims it's absolutely frustrating our already written judgment. Counsel Smith now. Now, wọ́n ní màmá wa sọ pé àwọn tẹ́ ń ṣe yìí, ìdájọ́ mi tí mo ti kọ sílẹ̀, àwọn ìwà tẹ́ ń wù yìí, níṣẹ́ lẹ túbọ̀ ń ba gbogbo bí mo ti ìdájọ́ mi tí mo kọ, ẹ túbọ̀ ń bàjẹ́ ni. Mi ò nífẹ̀ẹ́ sírú ẹ̀ o. Lásìkò yìí ni àwọn agbẹjọ́rò ni wọ́n foríkorí, ni wọ́n fikùn lukùn. Counsel Muritala O. Abdulrasheed speaks on behalf of the counsels. We appeal your lordship to issue if 15 and 16 December, promising no more flaws. Adepele Ojo documents to a register and pronounce that the proceedings is hereby adjourned till 15 and 16 December 2022 for the continuations of this hearing. Justice must not only be done, but on merit. Opined that she has remained soft throughout this case and requested that every necessary witnesses must be present and ready for the next hearing. Still urged Fatima Adesina to put more effort that Barrister Femi Falana should be in the court. Wọ́n ní lásìkò yìí ó ní agbẹjọ́rò Muritala O. Abdulrasheed ni wọ́n wá dìde, ni wọ́n bẹ màmá wípé màmá, ẹ jèbúrẹ́ awo olùgbẹ̀bẹ̀ o, ẹ má bínú ní bá a ṣe ṣòro bí èwe, irú òtúnjẹ́ ṣòro àtúnjẹ́ sọ́rú aṣọ bẹ́ẹ̀ ṣòro mọ́ nínú ilé ẹjọ́ yìí, ẹ dáríjì wá. Ṣùgbọ́n ẹ bá wa wo ọjọ́ 15 àti ọjọ́ 16 oṣù tá a wà nínú rẹ̀ yìí o, ǹjọ́ rọrùn fún yín náà kẹ́ ẹ gbé kẹ́ ẹ sún ìgbẹ́jọ́ náà sí àsìkò yìí? A sì fi dá yín lójú pé ní agbára Ọlọ́run kò ní sí kùdìẹ̀kudiẹ mọ́ o. Gbogbo ohun tó yẹ ká ṣe láti ṣe síwájú kó tó tó ọjọ́ náà. Wọ́n ní lásìkò yìí ni màmá Adépèlé Òjó wa sọ pé ẹgbẹ́ ìwé wá fún mi. Wọ́n sì wo rẹ́gísítà wọn, wọ́n kọ sílẹ̀ nínú ẹ̀. Bákan náà màmá sì gbé jáde gẹ́gẹ́ bí òfin wípé mo tún ìgbẹ́jọ́ yìí sí ọjọ́ 15 àtọjọ́ 16 oṣù tá a wà nínú rẹ̀ yìí, oṣù December ọdún 2022. Wọ́n ní pé a máa gbọ́ ìgbẹ́jọ́, a máa gbọ́ sí i ní ọjọ́ yìí gangan. Màmá tó wá sọ pé o, ẹ jẹ́ kí n sódodo fún yín o, ohun tó ń jẹ́ ìdájọ́ òdodo ó gbọ́dọ̀ wáyé, a sì gbọ́dọ̀ rí i pé ó ní ọwọ́ tó ní ẹ̀rí tó dájú nínú. A gbọ́dọ̀ fi ọwọ́ yọ̀bọ̀kẹ́ mu, a gbọ́dọ̀ rí i pé a ṣe ẹ̀tọ́ bó ṣe yẹ kó rí. Màmá tó wá sọ pé fún pé mo ṣe bí arìndìn, mo rọ̀ fún yín, mò ń wò yín, ìyẹn òun ṣe pé mo gbọ́ o. Ẹ rí i pé láti ìbẹ̀rẹ̀ dópin ibi ẹjọ́ yìí, ibi tá a bá dé yìí, níṣe ni mo rọ̀ fún gbogbo yín. I remain soft throughout this case and requested that every necessary witnesses must be present and ready for the next hearing. Màmá ní ẹ rí i pé mo ṣe bí ọ̀dẹ̀, níṣe ni mò ń wò yín, mo sì rí i pé ẹ rí i pé mo rọ̀ gan fún yín. Ṣùgbọ́n o, mo wá tún fẹ́ rọ̀ yín wípé gbogbo ohun tó yẹ kó wà tó ń jẹ́ ẹlẹ́rìí Gbogbo wọn ní ká ẹ mú wá o ní ìgbà tí ìgbẹ́jọ́ tí ó bá tún bẹ̀rẹ̀ ní ọjọ́ 15 àtọjọ́ 16 oṣù tá a wà nínú rẹ̀ yìí. Eléyìí ni nǹkan tí mo fẹ́, mi ò fẹ́ nǹkan míì tó bá yàtọ̀ sí eléyìí. Wọ́n ní still urge Fatima Adesina to put more effort that Barrister Fẹ́mi Falana should be in the court. Wọ́n lásìkò yìí ni màmá wá yójú kọ ìyáàfin Fatima Adesina wípé, "Madam, mo rọ̀ ọ́ o, bá a sọ fún bàbá Fẹ́mi Fálànà wípé ohunkóhun tó bá wù wọ́n tó ohunkóhun tó bá wù kó dí wọn lọ́wọ́, ẹ̀ bá wa bẹ̀ wọ́n o wípé kóòtù tó ń bọ̀ yìí, kí bàbá Fálànà rí pé àwọn yọjú, torí pé àwọn gangan ni wọ́n torí rẹ̀ pẹ́dìyẹ o, wọn ò sì gbọ́dọ̀ jẹ́wé. Ṣé mọ̀ pé tá a bá torí rẹ̀ pẹ́dìyẹ, kò gbọ́dọ̀ jẹ́wé." Wọ́n ní pé bàbá gangan òun náà ni ẹni tó jẹ́ agbẹjọ́rò fún ìjọba tíjọba mọ̀, kì í ṣe Fatima. Màmá ní kí wọ́n rí i pé bàbá Fẹ́mi Fálànà yọjú ní ọjọ́ náà. Wọ́n ní lásìkò yìí ó ní ìyáàfin agbẹjọ́rò Fatima Adésínà náà wá sọ pé, "Màmá, mo fi dá yín lójú pé bàbá Fẹ́mi Fálànà wọ́n wà ní ọjọ́ 15 tó ń bọ̀ yìí." Ẹlẹ́pẹ̀lẹ́ Òjó stress she's not carrying this case to next year at all. Rather, she will hand over to another diligent judge. Màmá Adépèlé Òjó wa sọ pé bẹ́ẹ̀ bá dà mí láàmú jù, tẹ́ ẹ sì rí i pé ẹ frustrate ẹjọ́ yìí, màmá ní ẹ jẹ́ kí n fi dá yín lójú pé èmi kíní yìí o, mi ò ní gbé ẹjọ́ yìí wọ January ọdún tó ń bọ̀ yìí láéláé. Ọdún yìí ló wù mí kí n dájọ́ náà, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá fi ìkòkò sọ̀ọ́dúnrún, bẹ́ẹ̀ bá rí i pé níṣe lẹ fẹ́ ba gbogbo ọ̀rọ̀ yìí jẹ́ o mọ́ mi lọ́wọ́, níṣe ni màá wá adájọ́ míì tí mo rí pòun náà ó jẹ́ adájọ́ tí kì í gbàbọ̀dè, máa dẹ̀ gbé ẹjọ́ náà, máa gbélé lọ́wọ́ lóní rẹ̀bùtù. Màmá bá sọ pé ó dòfin o, wọ́n sì lù ní àmà wípé látòní lọ, ọjọ́ 15 oṣù tó ń bọ̀ yìí ó làwọn tún sún ìgbẹ́jọ́ sí. Gbogbo ìgbẹ́jọ́, gbogbo kóòtù bá sọ pé kóòtù. Màmá sì dìde, wọ́n wọnú ilé lọ. Bí ṣùṣe kó àti bọ́bẹ̀ ṣe bẹ́ẹ̀ látẹnu Ràbílà làwà òun náà lẹ́gbọ̀ọ́ lẹ́yìn ìpolówó ọjà. Bẹ́ẹ̀ bá wá padà dé ẹ o, èmi ò wá sọ ohun tí mo rí sí i, torí àwọn nǹkan kan ṣẹlẹ̀ ní kóòtù tẹ́ ẹ̀ gbọ́ tó yà mí lẹ́nu gidi. Ọ̀dọ́ kò yà mí lẹ́nu, mo ṣe rí pé bàtà ń ta wọ́n lẹ́sẹ̀ ni, orí náà ń ta wọ́n. Ohun tó bá wùn kí wọ́n ṣe, ìgbẹ́jọ́ yìí pẹ̀lú ògùn Ọlọ́run, ó di dandan ká gbọ́ ìgbẹ́jọ́ tuntun. Ẹ̀jẹ̀ adókè lọ́hùn káwa tún gbọ́rọ̀ bó ṣe rí gan lẹ́nu Ràbílà làwà. Mò ń padà bọ̀.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò ìwé ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta, níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní í ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.ph tàbí kó o pè +639 174 163 562 tàbí 09055052472. First Excellent Able Travels and Tours Limited. Ẹ kú iṣẹ́, kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
Tó àwọn FOX, wọ́n ní kí a ṣe ìkéde yìí fún wa. Wọ́n ní pé ààyè iṣẹ́ wà o ní ìlú kan tí wọ́n pè ní Mauritius. Ẹnikẹ́ni tó bá ń wáṣẹ́, wọ́n ní ààyè iṣẹ́ wà fún yín o. Job opportunity on internship program. Wọ́n ní internship ní o. Èmi ò gbé o, ẹ̀yin lẹ́mọ tó ń jẹ́ internship o. Wọ́n ní iṣẹ́ yìí tó wà, wọ́n ní Mauritius ní o. This is a job available for those that want to do internship in Mauritius, and the job include free round trip ticket, free visa, free transport fare, two square meal, provision of accommodation, 6 month contract renewable, salary and extra job benefit and other benefits. Òun náà lẹ́gbọ́n tá a kà yìí o.
Wọ́n ní ààyè iṣẹ́ wà o fún internship ní ìlú Mauritius. Wọ́n ní ààyè iṣẹ́ tá à ń sọ yìí, wọ́n ní àkọ́kọ́ náà, free round trip ticket. Wọ́n máa fún yín ní ticket lọ́fẹ̀ẹ́ tí ó gbé yín lọ sí ìlú Mauritius. Wọ́n fún yín ní visa lọ́fẹ̀ẹ́, àwọn ni wọ́n máa bá yín ṣe. Mọ́tò tẹ́ wọ̀ láàrin ibẹ̀ ọ̀fẹ́ ni o. Wọ́n sì máa fún yín lóúnjẹ méjì jẹ lójúmọ́. Bákan náà ni pé ilé tẹ́ dé sí ńbẹ̀, àwọn ni wọ́n máa pèsè ẹ̀. Bákan náà ni pé lẹ́yìn visa oṣù 6, ẹ tún lè tún visa náà renew lẹ́yìn oṣù 6 o. Wọ́n ní salary yìí tẹ́ máa gbà, wọ́n ní tó jọjú ni. Bákan náà ni pé oríṣiríṣi iṣẹ́ lẹ́tùn máa ṣe yàtọ̀ sí tẹ́ ẹ bá lọ tẹ́ máa fi rówó. Tẹ́yìn bá ta bá rí ẹni tó hùn ń tó gbọ́ yìí, kó pe nọ́mbà yìí tàbí kó WhatsApp nọ́mbà yìí lórí WhatsApp: +639 +639 174 163 562. Lẹ́ẹ̀kan sí, +639 174 163 562. Nọ́mbà náà lẹ́ ń wò lójú wòran yìí, tàbí +639 06 063 267 771. Lẹ́ẹ̀kan sí, +639 063 267 771. Ọ́fíìsì wọn sì wà nílùú Nàìjíríà ní Abẹ́òkúta, ní nọ́mbà 45 Sokenu Road, Òkè Jẹun, ní ìlú Abẹ́òkúta, l'Ógùn State. Nọ́mbà tẹ́ pè sí òun náà lẹ́rìí lójú wòran nísìn: 0905 505 247 2472, 0905 50 247 252472. Lẹ́ẹ̀kan sí, 0905 505 2472. Ẹ pè nọ́mbà yẹn, ti Tefos ní Nàìjíríà nìyẹn. Tí wọ́n ní ìlú òyìnbó, òun náà lẹ́rí lókè. Tẹ́ bá pe nọ́mbà wọn, wọ́n ṣàlàyé gbogbo nǹkan tá a sọ yìí fẹ́ni tó bá nífẹ̀ẹ́ sí. Ó yá, ẹ jẹ́ ká dé ọ̀dọ̀ Ràbílà Làwà ká gbọ́ nǹkan tán sọ.
Ẹ káàsán, ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV. A kí yín káàbọ̀ sí ìlú Òṣogbo. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé a máa ń mú wá fún yín àbọ̀ láti State High Court ní room 1 nílùú Òṣogbo. Ẹjọ́ wo náà tún ni? Ẹjọ́ ta ti mọ̀ láti bí ọdún kan tàbí ká ní ọdún kan àti one month láti wà lórí ẹ̀. Ikú òjijì tó pa Timothy Adégòkè ní Hilton Honors and Hotel nílùú Ilé-Ifẹ̀. Tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá lè ti gbàgbé, ẹ ká sáré rán yín létí. Wọ́n adjourn case yẹn títí di first and second. Èní ní first, ọ̀la ní second. Bàtà dé court lénìí, ó pẹ́ wọn díẹ̀ wọ́n tó gbé Ramon Adédoyin àtàwọn co-defendants dé. Eventually, nígbà tí wọ́n máa gbé wọn dé, ìyáàfin tí ń bá ẹjọ́ kan lọ. Tọ́ndẹ̀ sọ̀rọ̀ pé kí ló dé tí àwọn èèyàn ṣe pẹ́ dé lórí ẹjọ́ tí àwọn expect, but notwithstanding, ẹ káwọn máa bá ẹjọ́ tó wà lọ́wọ́ àwọn lọ títí dìgbà tí wọ́n fi máa kó àwọn tó yẹ kó kó dé, ìyẹn Ramon Adédoyin, Magdalene Chiefuna àti àwọn yòókù. Ìgbà tó lè máa kó wọn dé nígbà yẹn, ìyáàfin Adépèlé ti parí ẹjọ́ bíi mẹ́ta. Wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ títí Ramon Adédoyin lórí ikú òjijì tí Timothy Adégòkè olóògbé tó ti dolóògbé sí tó bá pàdé nínú hotel Hilton Honors and Hotel. Àkọ́kọ́ tá fẹ́ sọ fún yín ni pé ìyáàfin kọ́kọ́ faraya, inú bí wọn, wọ́n banújẹ́ gan. Kí nìdí? Ìdí ni pé àsìkò tán dé ìkíní. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ìwà àti ìṣe tẹ́ ń wù sí ẹjọ́ yìí wípé ẹ̀ ń frustrate ìdájọ́ táwọn ti pèsè kalẹ̀ táwọn ní lọ́kàn láti fún ẹjọ́ yìí. Kò ń ṣe káwọn kàn dájọ́ nìkan, ṣùgbọ́n kí ìdájọ́ yìí kó wá pẹ̀lú merit gẹ́gẹ́ bó ṣe gbà àti bó dẹ̀ ṣe yẹ àti bó ṣe tọ́. Àkọ́kọ́ táwọn defence attorneys, or kí n sọ pé defence counsels or defence attorney tọ́kọ́ máa sọ ni pé lóòótọ́ làwọn defendant wà ní court lẹ́nu, ṣùgbọ́n àwọn fẹ́ rọ ilé ẹjọ́ yìí pé ẹni tó ń defend Ramon Adédoyin, Mi ò fẹ́ dárúkọ lọ́ọ̀yà yẹn. Wọ́n ní witness yẹ kí Rahman Adédoyin kó mú wálé ní, ìyẹn police officer. Wọn wá dárúkọ bóyá officer tá ti mọ̀ láti bẹ̀rẹ̀ case ni àbọ̀ officer míì. Ṣùgbọ́n nígbà tó wá dárúkọ bóyá officer tá ti mọ̀ láti bẹ̀rẹ̀ case ni àbọ̀ officer míì. Ṣùgbọ́n nígbà tó ti dárúkọ yẹn, mi ò sọ pé officer báyìí ni. Wọ́n ní gẹ́gẹ́ bí iṣẹ́ tó gbà, duty ẹ̀ kò fún láyè láti free wá sí court lẹ́nu. Èsì yìí ó run Ìyáàfin Adépèlé Òjó nínú wípé ah ah, tẹ́lẹ̀ mọ́ bá ṣíjọ́ fa ọ̀rọ̀ yìí kó tó di pé a sún ìgbẹ́jọ́ yìí sí first and second. Kò yẹ kó jẹ́ ọ̀dọ̀ yìí ni lapses yìí àtúntì ṣẹlẹ̀. Wọ́n submit. Àwọn defence counsels yòókù, àwọn náà sọ̀rọ̀, àtẹni tí wọ́n fẹ́ defend or tó ń defend. Wọ́n sọ̀rọ̀ nípa àwọn defendants tí wọ́n náà pé àwọn yẹn náà ò sí available. Bó ti lè wù pé ó wu àwọn kẹjọ́ ìkó tẹ̀síwájú débi tó yẹ kó ó dé, ó ṣe ní láàánú pé àwọn náà mú àwọn witnesses dání wá. Bí a fi ṣe bẹ̀rẹ̀ sí ní fún wọn lésì nìyẹn, èsì tó yẹ àti èyí tó tọ́. Àkọ́kọ́, ẹni Bàbá Fẹ́mi Fálànà pè yìí wípé kán rọ àwọn láti step down ẹjọ́ yìí tó yẹ kó wáyé léde títí di nǹkan bíi 11 a.m., but ó surprise àwọn pé àwọn ò ní lè ṣe bẹ́ẹ̀ torí time àtàkùkù, torí àwọn dé sí ìlú Òṣogbo ní late night lálẹ́ àná torí ẹjọ́ táwọn ti believe pé everything will work in accordance bó ṣe yẹ kó ṣiṣẹ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní jù sọ́tún, jù sósì. Àwọn defence, wọ́n bá tún kẹnu pọ̀, wọ́n bá tún bẹ̀rẹ̀ sí ní sẹnu sí Fatima Adésínà tó ti ń ṣojú Bàbá Fẹ́mi Fálànà láti bẹ̀rẹ̀ wá tí a fi bá ẹjọ́ ìdébì kan tí pé òun nìkan láàrin ní court. Kò yà yín lẹ́nu. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní béèrè wípé Attorney General wo ló authorize Fatima láti máa appear lórí ẹjọ́ yìí? Kò surprise ẹ̀yin náà, ó yà wá lẹ́nu. Awuyewuye fẹ́ wáyé, ṣùgbọ́n ìyáàfin tún jẹ́ kó yé wọn pé ṣé bá ti fa kinní yìí, àdẹ̀mọ́bi tí àdẹ̀sọ́ sí. Níkọ̀ọ̀kan náà ń fi ẹnu sí Fatima pé fiat tán fún Bàbá Fẹ́mi Fálànà táwọn náà fi dúró lórí ẹjọ́ yìí. Ǹjẹ́ o ní copy bí? Pé kó tiẹ̀ fi hàn. Ìyáàfin náà béèrè pé ǹjẹ́ o ní copy? Olóhùn ò ní copy yẹn dání, ṣùgbọ́n Fẹ́mi Fálànà Chambers àti òun ó ní relevance tó fi di ẹ́ pé òun lòun ṣojú fún Bàbá Fẹ́mi Fálànà. Òun ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣojú fún wọn lórí ẹjọ́ yìí tá a ti ń bá bọ̀ tó ti di one year and a month. Bó ṣe wá jẹ́ pé nísìnyí náà ṣe wá ń kan àbùkù presence òun lórí ẹjọ́ yìí. A ṣáà fa ọ̀rọ̀ yìí títí, fa ọ̀rọ̀ yìí títí. Ìyá fi bá ní ṣe ní nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé àwọn fẹ́ kó dá everybody lójú ní Nàìjíríà àti lágbàáyé pé àwọn ò ní gbé ẹjọ́ yìí dé ọdún tó ń bọ̀. Rather, àwọn lè, ẹ̀gbọ́n mi yé, àwọn lè transfer ẹjọ́ yìí. Táwọn bá lè transfer ẹjọ́ yìí, ẹ mọ nǹkan tí kò lè bẹ́ anybody pariwo tàbí káwọn mú lé fún any of the defence or prosecution. Kò wá yẹ kí wọ́n máa hùwà báyìí sáwọn padà pẹ̀lú báwọn ṣe ń mú ẹjọ́ yìí lọ bó ṣe yẹ kó ṣe lọ. Òun rọ ẹ̀yin defence àti prosecution pé kẹ́ gbìyànjú, gbogbo àwọn witnesses tó yẹ kó wà available, kó wà available. Gbogbo nǹkan tó bá yẹ kí ẹ kó dání wá, kẹ́ kó dání wá. Wọ́n tó wá darí sọ́dọ̀ Fatima, ìyẹn tó ṣojú fún Bàbá Fẹ́mi Fálànà. Wọ́n ní kí Fatima kó jọ, kó gbìyànjú kó relay message sí Bàbá Fẹ́mi Fálànà pé àwọn rọ̀ wọ́n kán gbìyànjú kán appear ní court ní ọjọ́ tí àwọn counsels tó bá forí korí, tí wọ́n bá dẹ̀ yàn àwọn journalist. Ẹ̀yin tẹ́ bá court bá dákẹ́ páwo, àwọn counsels bá mú oríkorí, wọ́n mú ọ̀rọ̀ yẹn bó ṣe kán mú. Ìkan nínú àwọn counsels Tó represent the second, fourth and fifth defendants, ẹ ti mọ orúkọ ẹ̀, ìyẹn ló gbẹnu sọ̀rọ̀ pé ó máa wu àwọn káwọn mú ọjọ́ báyìí. Ìyáàfin dẹ̀ bèrè lọ́wọ́ àwọn pé ṣé ọjọ́ tẹ mú nìyẹn? Ní pé bẹ́ẹ̀. Ìyáàfin wọn ní pé ẹ ṣe jẹ́ ká mú 12, 13, 14, 15, 16. Nínú wọn náà wọ́n tún counter ẹ̀ pé àwọn máa busy, date báyìí kò lè favour àwọn, date báyìí kò lè favour àwọn. Ní pápá kúkúrú àti ní gígùn, wọ́n fàbọ̀ sórí pé àwọn gbà wọlé o gẹ́gẹ́ bí deliberation àwọn counsels. Ìyáàfin Òjó náà sọ̀rọ̀ yìí. Bí wọ́n ṣe mú date tí gbádẹ̀ pa wọ́n pọ̀ ta dẹ̀ panupọ̀ sórí 15th and 16th of December 2022. Lágbára Ọlọ́run, Olúwa ràn wá lọ́wọ́. Court àwálẹ̀ dìde. Bọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé a máa ń mú àbọ̀ wá fún yín gòkè bí kóòtù ṣe lọ ní àtàwọn tó ń jáde bọ̀. Gẹ́gẹ́ bí oníròyìn, a bá tún jáde síta pé ká mú àbọ̀ wá fún yín. Ibi tèmi ti ń lo kámẹ́rà lọ àtàwọn journalist yòókù, ó tún ṣe wá láàánú pé ìkànnú àwọn ọmọlẹ́yìn Ramon Adédoyin, torí nǹkan tó sọ la fi lè sọ pé ìkànnú wọn ni tó ń pè látùpà àti ìkànnú wọn, àwọn bẹ̀rẹ̀ sí ní harass àwọn journalist. Ṣé wọ́n ṣépè pé ká máa cover sitting ni? Ṣé wọ́n ṣépè pé ká máa ṣe kinní kan ni? Èmi ò dáhùn, but ẹnì kejì mi ìyẹn dáhùn lóhùn pé a sínú court, ìyá àfilẹ̀ ti dìde, ṣáà tún láǹfààní láti cover report tá a fẹ́ cover ni. Ibi tó ti ń bá wa fà á, tó ti ń bá wa dù ú, wọ́n fẹ́ lè na ẹnì kejì mi yẹn. Ó wá yà mí lẹ́nu pé àwọn lawyers tán wà ní defence lọ́sẹ̀ wá ń correct àwọn journalist. Ẹ̀yin tẹ́ bá wo fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa pín tó fi máa kan àwọn authorities. Journalists are not meant to be abused, embarrassed or molested. We are not in the court, ah, cover live hearing or proceedings. Lẹ́yìn kóòtù ni a dẹ̀ wà nínú court premises. Tá a bá má bọ̀ wá fún yín, báwo lẹ ṣe fẹ́ gbọ́ bí kóòtù ṣe lọ? It is high time these hoodlums are checked. It is high time these hoodlums, these journalist beaters, journalist abusers are called to book. Àwọn ọlọ́pàá prisons wà ń bẹ̀, wọn ò lè bá wọn sọ̀rọ̀. Ó yà wá lẹ́nu. Bóyá ìdí tó lè ṣe fi ń para fún wa ni pé ìgbà tẹ́mi ń ṣe fídíò lọ́wọ́ àti àwọn journalist mi yòókù, àrírà bá Adédoyin pẹ̀lú àwọn counsels ẹ̀tọ́ tó ń jáde bọ̀. Bóyá bàbá fẹ́ wá gbatẹ́gùn ni, bàbá gan ò complain. Ó ṣe jẹ́ ti tàwọn ti hoodlums yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo iṣẹ́ tẹ̀wé wáyé yìí wọ́n wá ṣe náà ni àwọn àgbàlagbà kan tó jẹ́ grandpa, àgbàlagbà tó jẹ́ bàbá fáwọn kan lé àná ká lébù sẹ́ni kankan. In tó ṣẹlẹ̀ ní kóòtù là ń cover. Kí wá ló ṣẹlẹ̀ tẹ́ fi ń bú àwọn journalist, tẹ́ fi ń na journalist? Wọ́n fẹ́ lè gbá kan létí. Kẹ́ máa ní confidence láti máa wúlù wà jẹ́ pé ó wà punishable. But Nàìjíríà làwà. Ọlọ́run máa ṣọ́ àwọn journalist. Abẹ̀gbẹ̀ ẹ̀yìn authorities tí ó yẹ kí ẹ níkápá lórí irú àwọn ìwàkiwà yìí, ìwà ẹranko gbáà ni. Ẹ bá wa ṣe ohun tó tọ́ àti èyí tó yẹ. Ẹni tó bá ṣèkà, ó mọ̀ pé òun ṣèkà. Ẹni tó bá dẹ̀ hùwà re, ó mọ̀ pé òun hùwà re. Ọlọ́run ọba tó dá gbogbo wa, ọba ẹ̀san ni, kò bímọ, ṣùgbọ́n sọ pé òun bí ẹ̀san. Ẹ jẹ́ ká máa wà bí ìgbà tó yẹ pé kí ló máa bá wa pàdé tó máa gbé àwa náà sínú kòtò. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ni Moríre Rẹ̀bílà Lawal fún ìkànnì BGI TV láti ìlú Òṣogbo ni. Ó dàbọ̀.
Ǹjẹ́ ó wù ọ́ láti di olùtẹ̀wé àti aláṣẹ pátápátá fún àwọn ìwé ọmọ ilé-ìwé wọ̀nyí tí ó ń yára tà jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà bí? Àwọn ìwé náà ní A1 English, a complete SSC GCE text fún àwọn tó fẹ́ ṣèdánwò WAEC, NECO, GCE àti SS 1 to 3. Ìwé kejì ní The Invisible Teacher of JAMB's Use of English fún àwọn tó fẹ́ ṣèdánwò JAMB ní àṣewọlé sí yunifásítì. Wá gbọ́, olùkọ̀wé àti olùtẹ̀wé àwọn ìwé wọ̀nyí ṣetán láti fún ẹnìkan ṣoṣo tàbí ilé-iṣẹ́ kan ṣoṣo ní àǹfààní láti bẹ̀rẹ̀ sí tẹ àwọn ìwé wọ̀nyí lọ láti sìn yìí fún ọdún 5 tàbí 7, kí ó sì máa ṣàkóso gbogbo àwọn ìwé náà. Èyí ni òyìnbó ń pè ní lease of rights. Ò ń béèrè wípé báwo ni ìwọ yóò ṣe máa ta àwọn ìwé náà? Ìrọ̀rùn ló bá dé. Lọ́wọ́lọ́wọ́ tí a ń sọ̀rọ̀ yìí, ó kéré tán 5,000 ilé ìtàwé, 3,000 ilé ìwé àti ọ̀pọ̀lọpọ̀ mílíọ̀nù àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n ń dúró láti ra àwọn ìwé wọ̀nyí síwájú. Eléyìí tó jẹ́ èlé o. Yàtọ̀ sí títa àwọn ìwé wọ̀nyí gẹ́gẹ́ bí ìwé tí a lè fọwọ́ mú, ó tún wà ní ebook àti fídíò, èyí tí ẹ tún lè tà ní dọ́là sí orí ìtàkùn àgbáyé ti íńtánẹ́ẹ̀tì. Bí o bá fẹ́ láti gbàṣẹ gbòǹtẹ̀ láti bẹ̀rẹ̀ sí í ṣàkóso àwọn ìwé wọ̀nyí, kàn sí wa kíákíá. Fóònù nọ́mbà wa ní 08109190681. Email campbellimpact.org@gmail.com. Website www.calirec.org.
Ẹ káàbọ̀ padà. Yorùbá ní ẹnu oníkàn làá tí gbọ́ pọ̀n bó ti rí gan lẹ gbọ́ lẹ́nu Ràbílà Làwà. Àwọn nǹkan mẹ́ta ni mo wá fẹ́ sọ̀rọ̀ sí. Àkọ́kọ́ ńbẹ̀ ò ní pé mo mọ̀ pé ẹ̀yin èèyàn máa react lórí bàbá Fẹ́mi Fálànà. Mo ti pè wọ́n bẹ̀ tó dà pọ́n busy, màá jẹ́ kẹ́ ẹ gbọ́ lágbára Ọlọ́run. Mo mọ̀ pé next adjournment bàbá máa wà ń bẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ react, ẹ má react o. Ìdí ni pé gbogbo tí bàbá sì ń ṣe, ó sì wà lábẹ́ òfin. As a senior lawyer SAN tó dẹ̀ jẹ́ pé wọ́n dá ní ṣe ń ba tiwọn, kì í ṣe gbogbo ẹ̀ ni wọ́n lè máa yọjú sí, kì í ṣe gbogbo cases náà lè máa yọjú sí. Wọ́n máa ní àwọn lawyers tó ń sanwó fún, àwọn staffs tí wọ́n jẹ́ lawyer competent ones tó máa máa lọ represent wọn láwọn ẹjọ́ kọ̀ọ̀kan. Irú ẹ̀ ní tó ṣẹlẹ̀ yìí. Mi ò ní fẹ́ ká wò pé ẹ torí pé wọ́n gbowó, torí mo rí táwọn kan kọ comment bẹ́ẹ̀. Rárá, tí wọ́n bá gbowó kan gba millions, bọ́n ṣe máa ṣe nǹkan wọn náà ṣe yìí. In as much tí wọ́n watch brief, in as much tí wọ́n mọ̀, tí wọ́n wà competent lórí proceedings. So iṣẹ́ lọ́ọ̀yà yàtọ̀ sí iṣẹ́ tíṣà. Tíṣà ló gbọ́dọ̀ wà ń bẹ̀. Lọ́ọ̀yà kó tó lè wà nù ṣe báyìí kó máa fáyà ẹni tó wà ní court. So bàbá ní àwọn tó jẹ́ pé competent hands. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí, ó ní delay tactics àwọn defence counsel. Wọ́n mọ̀ọ́mọ̀ deliberately máa ṣe tó ń ṣẹlẹ̀ yìí nítorí pé wọ́n fẹ́ frustrate màmá. They want that woman to hand over fún ẹlòmíì. N tó fẹ́ ṣe nìyẹn. Wọ́n fẹ́ kẹ́lòmíì wá dájọ́ yẹn ni. Game ṣe rí. Yorùbá ní ara àjà lẹ́yìn wà. Yorùbá ní ara àjà lẹ́yìn wà. So because pàálẹ̀ ní pàlọ́là bójú ọ̀hún ò bá fọ́ adi ràdàràdà. Ó dé lẹ́ẹ̀kejì tí màmá máa fìbínú sọ̀rọ̀ látara bọ́n ṣe ń frustrate wọn lórí ẹjọ́ yìí. Wọ́n ti adjourn case látòdìdí on the 7th last month sí èní on the 1st, almost one month, 6 days péré ló kù kó pé one month. Why tí ọlọ́pàá tí wọ́n fẹ́ lò ready? Why tí gbogbo wọn ò fi kí ẹ̀ láti kó witnesses tán níwá? Because wọ́n mọ táwọn ń ṣe.
Ṣùgbọ́n kinní kan ni mo fẹ́ kó dá wa lójú. Ṣẹ́rẹ́ yìí tẹ̀ ń wò wá lé, tí ẹ tó bá sú yín, á jẹ́ pé yín náà support nǹkan fẹ́ kó ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká jọ dúró gidigba, ká jọ stand kakaraka títí tí wọ́n máa fi dájọ́ yìí. A fẹ́ gbọ́ bo ló fẹ́ kú sí, a fẹ́ gbọ́ kí ni kúlẹ̀kúlẹ̀, kí ni gbogbo ló máa padà forí sọ. Kódà kan ṣe lọ́dún 2 àní rírú ẹ̀. Màmá ti ní láyé ẹjọ́ yóò ní wọ next year January látọ̀dọ̀ tàwọn o, pé bọ̀ tán bá frustrate àwọn further, instead kó wọ next year January látọwọ́ àwọn, àwọn àgbẹ̀ fún next competent hand. Kí ni kan ni mo fẹ́ kó yé wa? Ìjọba tuntun ti wọ̀ pínlẹ̀ Ọ̀ṣun. Fiat tán fún bàbá, ìjọba ló fún wọn, ìjọba àná ló fún wọn. Chief judge ní màmá, state sì l'Attorney General. Ìjọba mi dẹ̀ ti dé, ìjọba mi lè yan Attorney General lọ́la. Attorney General mi tán bá yàn can withdraw the fiat. Bóyá nǹkan táwọn ẹni fẹ́ kó ṣẹlẹ̀ gan nìyẹn, but ló ṣe jẹ́ pé afasco gbẹ bàbá Fálànà, èmi náà lágbá, mo ti pè wọ́n tẹ́lẹ̀, but wọ́n busy. Mo mọ̀ pé inshallah bàbá náà mọ ohun tó máa ṣẹlẹ̀, wọn ò ní wo kẹjọ́ ìkúsáké bẹ́ẹ̀. Bàbá náà bá wa expedite action. Mo fọlọ́n búra, àwọn tí wọ́n jẹ́ agbẹjọ́rò f'Adédoyin, àwọn tí wọ́n wà competent, tí wọ́n mọ pros and cons ntí irú ìgbẹ́jọ́ báyìí tó require ni, tí wọ́n mọ báwọn náà ṣe lè frustrate irú ẹjọ́ yìí ni. And they knew it pé ibi tí gbogbo direction fi tọrọ ìdojúkọ kò favour àwọn, so the next antics tán lè play ni kí wọ́n frustrate ẹ̀. It's part of the job. Ọlọ́run, it is part of the job. Ìtọ́ ṣe ń pèèyàn ní versatile lawyer nìyẹn. Èèyàn gbọ́dọ̀ mọ pros and cons. Ó máa ẹni jẹ ẹni mọ sí jẹ́ máa mọ pé ojú ẹ̀ yọ. Òun náà ní game tó a jọ ń play yìí. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní àyà gbọ́n, Ògúngbè náà gbọ́n, àyà ń tiro, Ògúngbè ń bẹ̀rẹ̀. Ó ń lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Adédoyin, lọ fọkàn ẹ balẹ̀, má worry. Òní tó ń ṣẹlẹ̀ yìí, and that is why everybody bent on frustrating this case, pé okay, tó bá yẹ pé tẹ́ ẹ bá fi dájọ́ yìí o, ó máa affect our client wa, and let us frustrate it. Gbogbo ọ̀nà tán dẹ̀ lè gbà fi frustrate ẹ̀ náà lò yìí, because I don't know the reason why tó fi máa sọ pé witness ò available lẹ́nìí. Màmá ọ̀dẹ̀ lè lo veto power pé okay, mo fẹ́ gbé ìdájọ́ mi jáde when they still have witnesses. Òfin kan dẹ̀ sọ pé ó sàn kófin dá criminal 10 sílẹ̀ ju pé kán fìyà jẹ aláìṣẹ̀ ẹyọ kan lọ. Iṣẹ́ òfin, iṣẹ́ tó lófin ni. Iṣẹ́ òfin fúnra rẹ̀, iṣẹ́ tó tún lófin ni. Ó tún láwọn òfin tó tún gbé tí òfin dání, ó lófin táwọn náà tún gbọ́dọ̀ tẹ̀lé fúnra wọn. That is why mama is trying to play safe, but notwithstanding the story tó yẹ pé tó bá fẹ́ jẹ́ pé n tó the next thing tó rò ní pé ok o, àti gbọ́ gbogbo etí yìí, gbogbo 18 count charges tó ṣẹ̀ṣẹ̀ mú wáyé, kò sí kan tí client wa lè free mbẹ, let us frustrate the case. It's part of the game. Bóyá game tó fẹ́ play fún wa sí nìyẹn. Bọ̀kan gbọ́kọ̀rọ̀ òkun kan gbọ́kọ̀rọ̀ sà, àwa dúró sẹ́bùté dè wọ́n, kò sú àwa, a máa lọ, a máa lọ gbé tiwa ní ká ti report tó ṣẹlẹ̀ ní kóòtù fàráyé nígbà tá a bá ti fi kún tá a dẹ̀ yọ kó mbẹ́. Now finally, tí mo tún fẹ́ sọ̀rọ̀ sí òní tó ní wípé wọ́n intimidate àwọn staffs wa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bi Àtùpà, ṣé Àtùpà jẹ́ security officer ni? Àbí kí ló kọ́ tàtùpà láti lọ máa arrest? Ó parọ́ mọ́ wọn, ó parọ́ mọ́ àwọn staff wa pé búrẹ́dì àtomi náà ń jẹ. Àkántà yẹn mú ẹ lọ́wọ́. The next thing now is for you to come out and be attacking them. Ṣé bí wọ́n ṣe bí pressman ní Àtùpà? Èmi rò pé pressman ní ẹni, èmi journalist irọ́, ṣebí journalist ọ̀tọ̀ gan ni wọ́n náà sáré ẹ̀ tó ń kámẹ́rà. Then why are you attacking your co-worker, co-colleagues? Àbí colleagues á nìyí, journalist to journalist á nìyí.
Pastor turned journalist. Even if you are not a professional journalist, aṣáàmù ẹ̀kọ́ ń sọ̀rọ̀. Bó tẹ̀sí kò jẹ́ pé náà ló ń gbà gbogbo ọ̀rọ̀ tó ń sọ. Tó bá ń wò mí, àtùpà, lọ sọ agbẹjẹmọ́wọ́ gan, lọ sọ agbẹjẹmọ́wọ́ o. Ò ń kọjá yẹ o. Òfin tó gbé ẹ wà o. Tó bá nà journalist, òfin tó gbé ẹ wà o. Lọ ṣọ́ ara ẹ̀ gan. Stop intimidating our pressmen, because under the law, alófin òfin back wa ó pè ká lọ gbé tó bá ṣẹlẹ̀ court, tá a bá ti fi kún, tá a dẹ̀ yọ kó ń bẹ̀. And if you watch our program so far, àfi n tó àkódà à ń kà jáde ní gan n tó ṣẹlẹ̀ court, à ń kà ní. A ti kọ́ àwọn ọmọ, àwọn staffs wa, bó ṣe ń ṣẹlẹ̀ ni wọ́n ń kọ́, bó ṣe ń ṣẹlẹ̀ lọ́kọ́ á dẹ̀ send, á dẹ̀ kà jáde. So be just like pé à ń ka newspaper. Kí wàá ní bídìí inú ẹ̀? Ṣé ò fẹ́ káyé gbọ́n tó ń ṣẹlẹ̀ ni? Or o ti wà frustrated, o ti wò pé wẹ̀ kò sí ní tẹ́lẹ̀ ṣe mọ́, kẹ́dẹ̀ máa lo physical attack ló kù. Be one, àtùpà, àtùpà, be one. Òkùnkùn pàápàá, òkùnkùn ní ìwà òkùnkùn ló ń wù gbogbo gbà. Tó o bá fẹ́ kọ́ lọ bínú sí ẹ, don't attack our staffs anymore. Stop attacking journalists, otherwise wàá kàn dúnú yọ o. Bẹ́ẹ̀ náà la lọ sí Àbújá tán lọ attack wa. Ó di ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n attack àwọn ọmọ wa lóṣogbo ń sìn. Torí kí ni? Ṣé ká má kàn fún nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́ ni? Ṣé ẹ fẹ́ ṣe lókù òru ni? Ẹ fẹ́ ṣèdájọ́ yẹn lókù òru? Ẹ fẹ́ ká gbọ́ nǹkan tádájọ́ máa dá? Gbogbo 1 million, 5 million Nigerians káàkiri ayé, ẹ fẹ́ kán gbọ́ ní bí 50 million dẹ̀ làbá pè. These people are, they know what they are doing. I must confess to you. Kéèyàn tó ní SAN mẹ́ta, SAN ẹyọ kan, kéèyàn tó dé ipò yẹn, no be wàsà, no be ṣeréṣeré kéèyàn tó di SAN. So àwọn tó wà competent ní Adédoyin rówó gbà, fine, but yóò wá ní pé kan frustrate game ara. Although it's part of the game, they can frustrate it to the extent that màmá transfer ẹjọ́ yẹn sọ́dọ̀ ẹlòmíì. Tó bá ti rí pé àwọn ojúlẹ̀ yóò kò fa ni wọ́n ra, wọ́n á yí padà. Bó a fẹ́ àsìkò yìí rọ màmá pé káwọn náà má tún pẹ̀lú ọ̀bọ̀ jáwúrà, kí màmá ṣe sùúrù fún wa, kán bá wa ṣe faradà, káwọn náà understand tó ń ṣẹlẹ̀ wípé these people, wọ́n ti cut wọn mọ́ corners. So the only weapon tán lè lò sí òní kan frustrate case. They are trying to use that weapon and they are using it biggerly. Yes, script tán kọ ni tó ń ṣẹlẹ̀ yìí. Script tán kọ ni. Wọ́n mọ̀ọ́mọ̀ máa ka script yẹn, wọ́n play, wọ́n act script yẹn ni. Ṣé ìyá Fatima, ìyáàfin Fatima, ó ṣe ń wá ni? Ó kéré tán, woman yẹn ti ń wá sí i, á ti máa lọ bí oṣù 6. Why now náà ṣẹ̀ṣẹ̀ wá attack ẹ̀? Ẹ́ àwọn náà mọ̀ ìbáwọn náà ní ṣe ń bà. As a senior lawyer, as a senior advocate, téèyàn tún jẹ́ SAN, you can send any of your judicials tó ní, any of your lawyers, any of your counsel ló lè ràn. Nígbà tó bá ti jẹ́ competent lawyer ni, you can send anybody there. Àti òṣèṣe ìjọ tí bàbá mọ̀ pé compulsorily òun gbọ́dọ̀ wà bẹ́ẹ̀, the man was there. Oníjọ́ tí wọ́n interrogate Adéṣọlá, he was there himself. Wọ́n mọ̀ pé dandan àwọn gbọ́dọ̀ wà bẹ́ẹ̀ jẹ́ wọ́n jẹ́ k'anybody bá wọn interrogate ẹ̀. Anybody lè níṣẹ́ ìṣe SAN. I need láti kọ́kọ́ understand bàbá yẹn pé SAN ni. Àwọn tí ọwọ́ wọn ò dẹ̀ kí ń dilẹ̀ ní ọ̀rọ̀. Kódà kan bá gbowó kaná gbowó lọ́wọ́ wa. A lè gbọ́dọ̀ understand kìíní kan. Ìyáàfin Fatima kì í gbọ́sùn o, kì í gbọ́sọ̀gbò o. Tó bá jẹ́ mọ́tò ni wọ́n wọ̀ wá, mọ́tò ló gbé wọn wá. Owó kan náà ṣàfihàn repo. Ta ló ń fún bàbá yẹn látàpọ̀ ẹ̀ nínà o? He is also spending money, so I need láti appreciate bàbá yẹn. I'm not speaking on his behalf.
Mi dẹ̀ sọ pé àìwá wọn dáa. Bọ́n ṣe ń wá yẹn, ẹbí wọn ṣe wá yẹn, kò dùn mẹ́mi gan pé wọn ò ń wá, torí tó bá wá ni àwọn àtẹgbẹ́ wọn, àwọn SAN ẹgbẹ́ wọn náà jọ àwọn gan ìbẹ̀rù pé wọ́n ti ẹ̀rí bàbá á bà wọ́n. And I'm going to work on that lágbára Ọlọ́run. The next adjournment, inshallah, máa gba gbogbo, máa sa gbogbo agbára mi pé a rí pé bàbá wá pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá lé, mo fọlọ́run bá bẹ̀ wá, ẹ má ti jẹ́ ká bínú, ẹ dẹ̀ má yẹ ká conclude pé ẹlòmíì lè ní ẹ bàbá náà mọ̀ mọ̀ máa wà, wọ́n mọ̀ mọ̀ fẹ́ kán frustrate case yẹn. Rárá rárá, bàbá Fálànà kọ́. Èmi lèmi ń bá wọn sọ̀rọ̀ lábẹ́lẹ̀. Èmi ni mo mọ nǹkan tí bí bàbá Fálànà ṣe competent tó, bí case dẹ̀ ṣe wà lẹ́mìí wọn tó, èmi mọ̀. So ẹ má jẹ́ ká rò lẹ́mìí wa pé ẹ wọn ò wá. Mo tẹ̀ ti sọ fún wa kan tó wà ń di ẹ̀. Kì í ṣe gbogbo ẹ̀ ni bàbá yẹn máa máa yọjú sí, kì í ṣe gbogbo ẹ̀ lẹ́nìí sí. Ọlọ́run ló mọ ibi tó máa wà ní Denmark. Ṣe mọ̀ pé bàbá yẹn ń ṣẹran ìlú kan, àwọn ni wọ́n pè páwọn ń bọ̀. Àìwá tí ìdè wọn kó tó di pé wọ́n adjourn case, bàbá yẹn ló mọ tó ń ṣẹlẹ̀ sóhun lọ́nà. So mo mọ̀ pé fún wọn láti pè pé àwọn ń bọ̀ by 12 o, by 11:30 o, kí màmá kọ́ step case yẹn down. Ah, for him to have said that, it means báwọn náà ń bọ̀. Bí tí rí wọn bá sọ̀rọ̀, ṣùgbọ́n mo mọ̀ pé nǹkan kan ló ṣẹlẹ̀. Kílẹ̀ tó ṣú lè ní máa rí wọn bá sọ̀rọ̀ lágbára Ọlọ́run. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká then ẹ jẹ́ kí kinní kan yé. Ó kàn jẹ́ pé mò ń ṣọ́ ọ̀rọ̀ sọ, mò ń ṣọ́ ọ̀rọ̀ sọ for my own security reason. Gbogbo tó ń ṣe yìí, gbogbo ẹ̀ ló yé mi. Ọwọ́ tó ń gbé yìí ló yé mi. Ó dẹ̀ yé màmá náà tó ń para, ó yé màmá náà tó ń pẹ́ wọ́n. Màmá mọ̀ pé wọ́n fẹ́ frustrate case yẹn ni. All they want now is for mama to hand over the case to another person tó jẹ́ pé ó máa wà easier fún wọn láti manipulate, torí màmá wọ́n ti rí pé corruptible judge ni, and the mama stands by the truth and she's ready to say the truth. Mo dẹ̀ mọ̀ pé ní agbára Ọlọ́run, justice tá a fẹ́ yẹn máa padà tó wa lọ́wọ́, either wọ́n fẹ́ o or wọ́n kọ̀, because I couldn't imagine màmá sọ wọ́n adjourn case látọ̀ the 7 sí on the 1st of another month. Wọ́n dẹ̀ sọ fún yín pé kó ní kálukú yín mú witnesses tán bá ní wá o. You refuse to show to bring along your witnesses. Then what are you trying to do? Ẹ̀ tún wá immediately ẹ̀ seek for adjournment. Kí ní assurance pé wọn ò tún ní seek for adjournment next sitting? Kí ní assurance pé wọn ò tún ní ṣe bẹ́ẹ̀? But with mama's reaction today, èmi mọ̀ pé wọ́n á sit tight, because wọ́n mọ̀ pé wọ́n ti cut àwọn ọmọ corners, wọ́n ti rí gbogbo táwọn ń ṣe, wọ́n mọ̀ pé wọ́n ti rí nǹkan táwọn ń ṣe, wọ́n mọ̀ pé wọ́n ti rí system táwọn ń lò, wọ́n mọ̀ pé wọ́n ti rí bọ́ ọ̀nà tá. And mark mo tuntun sọ, it's one of the game, it's part of the game. Nǹkan tó kọ́ léèwé ni tó bá lè yan lọ́ọ̀yà kó tó di SAN, ó ní tójú tí ó ti ní gbogbo àwọn rudiments iṣẹ́ yẹn tí wọ́n ti mọ̀. Ara ẹ̀ là rí tán yọ fún wa yìí. Ebi wọn láwọn wà court, they were there. Wọ́n dẹ̀ mú client wọn wá, ẹ kúkú rí ẹ́. Bí yàrá lè dájọ́ kó dájọ́ orí yẹn náà vent lé. It's one of the game, it's part of the game. So mo sọ lẹ́ẹ̀kan pé àyà gbòògùn gbègbọ́n ni, àyà tí rògùn gbò bẹ̀rẹ̀ òní gémi. Ṣùgbọ́n kíní kan lèmi mọ̀, béèyàn kan bá láyà bí bó bá nípọn láyà bí rà, bó bá rò kó bóyá o lágbára, ṣe sùúrù, torí pé àwọn tó lágbára lánàá, kí ló padà gbẹ̀yìn wọn? Wọ́n pẹ́ nìkan ní Amọ́nà òǹdà, Fìrìhàn Fáráò òǹdà, pa Fáráò ní Amọ́nà, níbo lọ́wọ́ wà? Gbogbo wọn ti wọlé sùn, oníkálukú ti gbaṣẹ́ díẹ̀ lọ́dọ̀ Ọlọ́run.
Ìtẹ́mi mọ̀ ní pé lágbára ọlọ́ ẹjọ́ yìí á padà rẹ́rìn gbẹ̀yìn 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 lé lórí ni. Kán gbé lọ sókun, kán gbé lọ sọ́sà, kán àjọ̀nà ẹ̀jú bẹ́ẹ̀ lọ. Níjọ́kanjọ́kan ìdájọ́ òde, lọ́jọ́kanjọ́kan ìdájọ́ yẹn ó dé, lọ́jọ́kanjọ́kanjọ́kan màmá máa dájọ́, lọ́jọ́ ìyá dẹ̀ ló máa dájọ́. Kì í ṣe pọ́n ní transfer anybody lágbára lọ, màmá ló máa dájọ́ yẹn, inshallah. Ẹ jẹ́ àfọkànbalẹ̀. Kódà ó lè jẹ́ next adjournment ó ní ìdájọ́ máa wáyé, a lè sọ tó. Ibi tá a rí délé ní rèé láti ìkànnì BGI TV. Níta múbọ̀rẹ́ o látòṣogbo. Lágbára Ọlọ́run Ọba, lọ́la ẹ tún wá gbọ́rọ̀ lẹ́nu Ràbílà. Ẹ ṣé, àdúpẹ́ o, láyọ̀ o.
Nǹkan ṣẹlẹ̀ ṣe rí, ọmọ aráyé ẹ̀ wá gbọ́. Ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó. Ọ̀tá fà sókè tó yídó borí, bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kọ́ jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.